Ẹ kú ìjòkó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Gbogbo ọmọ Oòduà káàkiri àgbáńlá ayé ibi yòówù tẹ́ lè máa wọ, tẹ́ lè máa gbé. Ẹ mà kú ìjókòó, ẹ kú kàlẹ̀. Àmì ara òun ni ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Kí ni jẹ́ àmì ara? Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ ni wọn ò mọ̀ túmọ̀ rẹ̀. Ayé a máa fàmì síyàn lára. Ayé a máa fàmì síyàn lára. Tí wọ́n bá fi àmì síyàn lára ní Nàìjíríà yìí, gbogbo ìlú yòówù téèyàn bá dé, gbogbo kọ́ńtírì téèyàn bá dé, àmì yẹn máa hàn lára báyìí ni. Èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rìnrìn àjò tàbí ẹ̀yin tí ẹ fẹ́ dáwọ́lé nǹkan. Tó jẹ́ pé o fẹ́ travel ni, àbọ̀ fẹ́ ṣe nǹkan oríire kan ni, ó wá ń polongo káàkiri. Tẹ́lẹ̀mí bá fẹ́ travel, ẹ́mbáàsì ni ó ti jẹ́ wọn mọ̀ pé òun travel. Bí tí ń ya fọ́tò pàrà sóríwájú, pàrà sọ́rẹ́yìn, pàrà. Wọ́n wà nù flight náà, yóò máa ya fọ́tò ni. Yóò wá dà sórí nẹ́ẹ̀tì. Àwa tí ń lọ gbéra. Wà ní ẹ̀ o tí ń lọ àbí ọ̀dà. Ẹ jẹ́ ká ṣọ́ra sí i. Àá máa dunnú ni àìkí í yọ̀, àyọ̀pọ̀rọ̀ òun ní kó bá ọ̀pọ̀lọ́ tí fi kántan. Fìdùnnú ẹ̀ hàn, yéé yọ̀, yéé yọ̀ láyọ̀jù, ayọ̀ àyọ̀jù a máa pa ní àmì ara. Tí ẹnu èèyàn bá mọ́nu, ayé a máa tibẹ̀ fi àmì burúkú síyàn lára. Tí wọ́n bá fi àmì síyàn lára, gbogbo ibi tíyàn bá dé kò ní rá láàánú. Kò ní rá láàánú, gbogbo nǹkan burúkú ni wọ́n máa ṣẹlẹ̀ sí i lára. Tí ọmọ bá wà ní kékeré, táwọn òbí rẹ̀ bá jáwọ́ òbí tó gọ̀ tí kì í fura, àwọn arógo ṣáájú ológo tí wọ́n bá ti rí ọmọ yìí, wọ́n lè fi àmì sí i lára láti kékeré. Ọmọ yìí bí tí ń ṣe fòníkú ni wọ́n máa ṣe fọ̀ládìde, fòníkú, fọ̀ládìde. Ẹni ayé bá fi àmì sí lára, tó bá débi gbogbo ẹgbẹ́ rẹ̀ tí ń gbari, wọ́n da ìyàsọ́tọ̀ ni wọn ò ní fún un. Ẹni ọ̀tọ̀ ní oríire, ọ̀tọ̀ ní wáre, ọ̀tọ̀ nínú re. Ó lè rẹwà o, ìyẹn ò pé kò soríire. Ó lè soríire, ìyẹn ò pé kò rẹwà. Ó lè nínú re, ìyẹn ò pé odolówó. Ìwọ ni kò mẹ̀ntẹ́nì ògo rẹ. Ẹni tí ó bá ti lè mẹ̀ntẹ́nì ògo rẹ, àwọn tí fògo èèyàn yíyẹ̀pẹ̀, wọ́n fògo ẹ̀ yíyẹ̀pẹ̀, ayé ò ní fògo wa yíyẹ̀pẹ̀. Tí a bá ń jẹ ẹran ní ojú oorun, ayé a máa gba ibẹ̀, wọ́n a máa fàmì burúkú sí ni lára. Àmì ara tún yàtọ̀ sí ọ̀fà. Àmì ara ó yàtọ̀ sọ́fà o, ọ̀kọ̀ọ̀kan la máa mu. Eléyìí ó jẹ́ part one, àmì ara. Tí a bá sùn látojú oorun, ayé a máa kọni ńlá, kọ́dà wọn a máa sá ní gbẹ́rẹ́ látojú oorun. Ọ̀tọ̀ ló ń jẹ ojú oorun, ọ̀tọ̀ nílà ojú oorun. Tí wọ́n bá kọ̀yàn nílà látojú oorun, tí wọ́n sá ní gbẹ́rẹ́ látojú oorun, gbogbo bí wọ́n bá dé, àrà tí wọ́n bá ní wọ́n máa dá ní wọ́n máa dá. Yọ wẹsẹ wẹsẹ wẹsẹ, yọ gbẹbọ gbẹbọ gbẹbọ, gbogbo òní su tàlà lọ sábà, Ọlọ́run là á sá tì. Ẹ jẹ́ ká máa sọ ẹnu wa. Tọmọ bá jẹ́ ológo láàárín ọmọ ìdílé kan, tí ó bá rí èèyàn kíyèsí tó ń go òsìmògo ara rẹ̀ mẹ́ǹtẹ́, wọ́n lè tibẹ̀ wọ́n gbá mi sí lára. Tó bá débi iṣẹ́, yọ kàn ṣàdédé rí i pé gbogbo ẹgbẹ́ òun rí promotion, òun ò rí. Tó bá déwájú ọ̀gá tí wọ́n ń ṣàánú, wọ́n dà yà sọ́tọ̀ ni. Wọ́n rí ọ̀pọ̀ handsome lóòótọ́, ọdẹ fáyìn dáadáa lóòótọ́, ṣùgbọ́n wọ́n kò tí ì kàn ẹ́. Ayé ò ní fàmì burúkú sí wa lára o. Ayé ò ní fàmì burúkú sí wa lára o. Àmì àkọ̀tì, àmì àṣeèrí, àmì àìlákójọ, ó dohun ègbédànù nínú ilé ayé ẹnì kọ̀ọ̀kan wa. Tí ayé bá fàmì síyàn lára ní Nàìjíríà yìí, tí èèyàn bá travel any country tí èèyàn lè lọ, ẹni tó wà Nàìjíríà ó sì máa rí ṣe jùlọ, kódà wọ́n tún máa fún lówó oúnjẹ láti bí yìí ni. Gbogbo àrà tó máa ń dá lọ́hùn láwọn ẹni ibú yìí wọ́n máa rí bí yìí, wọ́n máa control rẹ ni. Èèyàn léwu egbèlú wọn ò ní jẹ́ orí. Bàbá kó ọwọ́ ọlọ́pàá lónìí, wọ́n jọ dáràn mí lọ, tàbí kò tiẹ̀ máa rówó kọ́ mọ̀mọ́ kókó ohun tí fi ń ṣe àmì ara ayé a máa fi ṣe ni. Gbogbo ibi tí a ti máa gbọ́ ètò yìí o, ayé ò ní fàmì burúkú sí yín lára. Gbogbo ìkà tó bá lóhùn ọkú ọkú bí tẹ́ gbé dé, ọgbọ̀nà tẹ́ gbé gbà lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ yín. Ó di wì Lórí gbogbo àwọn ọ̀tá yín. Ọ̀tá alẹ́, ọ̀tá òde, ọ̀tá àkọ́kọ́, ọ̀tá gbangba, tààrin ọ̀rẹ́, tinú ara, tinú ẹbí. Tínú rẹ̀ òdùn sí gbogbo àṣeyọrí tẹ̀ ń ṣe. Ee, Ọlọ́run ò bá wa so mọ́lẹ̀ bí ẹran so, kọ́ má kú lójú kan náà. Ẹ̀yin náà bá fẹ́ máa jàǹfààní gbólóhùn yìí, ẹ lọ join wa nínú WhatsApp group 08032983298. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre. Tí ẹ bá ní ìdìrànlọ́wọ́ wa bọ́rẹ́ lórí ìtọ́jú ara, èyíkéyìí àrùn tá a bá mọ̀ nípa rẹ̀, tí ẹ bá bi wá, á ṣàlàyé ẹ̀. Tí ẹ bá sì fẹ́ ìtọ́jú tó yè kooro lórí èyíkéyìí ìtọ́jú pé bóyá ayé ń dani láàmú ni àbí abẹ́ fẹ́ mọ̀ nípa àkọsẹ̀jáyé yín, ẹ pè wá, á dà yín lóhùn. Tẹ́ bá fẹ́ join WhatsApp group wa, ₦1,000 ni. Ẹ fi wá fẹ́ rà wá gangan fúnra ra wa. Nǹkan sáwọn mọ́tò ti ń lọ Ìkòròdú. Tó bá ti wọ mọ́tò tí ń lọ Ìkòròdú, tó bá jẹ́ pé Ìkòròdú Gàràjì ni wọ́n bá já o, wọ mọ́tò tí ń lọ Báyékù, kọ bọ́lẹ̀ ní Emily bus stop lẹ́gbẹ̀ẹ́ ilé epo Dikram. Wọ́n rí Ontai Road kan lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí, Emily Avenue ní street tó kọjú dá yẹn, máa tọ́ bọ̀ nọ́mbà 50 lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ńsì ni wọ́n ti já ẹ, wọ́n máa rí ilé epo tó tàkàn lọ́ọ̀kan, ọ̀rọ̀ àwọn mọ́tò wọn tó rẹpẹtẹ ńbẹ̀, béèrè mọ́tò Báyékù mẹ́kọ̀ wọ̀, kọ bọ́lẹ̀ ní Emily bus stop. Ọwọ́ àtọ ọ̀nà tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé epo yẹn tó jẹ́ Ontai Road, wàá máa tọ́ bọ̀ wá straight Emily Avenue, bó sì lẹ́mìlì street ọ̀kan náà ni, máa tọ́ bọ̀ wá straight. Nọ́mbà 50 ni lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Gbogbo yẹn ní mọ̀ọ́sí o. Àmì burúkú kò ní wọnú ayé yín, àmì burúkú kò ní sẹ́ni kọ̀ọ̀kan wa lágbára Elédùà. Gbogbo ẹni tó wà nínú rúdè báyìí, Ọlọ́run ó tú yín sílẹ̀ o. Ire ire kàbìtì.